See me see trouble.
I have a question.
Am I a Yahoo boy?
Ìbílẹ̀. Kapachi mai mai Chipako. Ṣé wàá wọ́n máa pààyàn?
See me see trouble, am I a yahoo boy? Ẹ ra mi, ẹ gbà mí o, ṣé mo jọmọ yahoo? Èmi ò mọ SARS o, SARS tèmi mọ̀ ìsásàn níbí. Ọlọ́pàá kò lè mú wa lẹ́ni SARS fẹ́ mú lọ níbí. Wọ́n fẹ́ ṣe mí bí Fẹlá, wọ́n fẹ́ ṣe mí bí Mandela, wọ́n fẹ́ ṣe mí bí President Kennedy, wọ́n fẹ́ ṣe mí bí wàhálà. Ẹ̀yin blogger blogger, ṣé mo jọmọ yahoo? Ṣé wọ́n kọ yahoo sí mi lórí ni? Am I a yahoo boy? Mi Hotmail, mo fine gan, I'm not a yahoo boy. But contact me, smiley@yahoo.com. Go me. Government na barawo, bloggers na hamburger, ìmáàmù dey gbárado, pastor na enjoyment.
Oya oya, yahoo yahoo. Ọlọ́mọdé kàdámù. Bákà tó sọ omi sẹ̀. Káríwá kó má dàrú. Ìpìlẹ̀. Ah, yahoo yahoo. Ee, ọlọ́mọdé kàdámù. Ah, bákà tó fún mi lówó steady sẹ̀. Káríwá kó má dàrú. Oya, torí mo fresh, mo dán. Wọ́n ní mo ti ṣe yahoo. Yahoo làwọn rẹ́ mi sẹ̀. Ṣèbí music èmi fi ń yahoo. Ìyẹn Brakadabra, ìyẹn àbúrò Nakamura. Ee, ẹ̀yin tó wà láyé tí ó ṣe lọ́sẹ̀, ẹ lọ́ wá wá. Tó mọ̀.
See me see trouble, am I a yahoo boy? Ẹ ra mi, ẹ gbà mí o, ṣé mo jọmọ yahoo? Èmi ò mọ SARS o, SARS tèmi mọ̀ ìsásàn níbí. Ọlọ́pàá kò lè mú wa dání SARS fẹ́ mú lọ níbí.